Assalamu alaikum wa rahmatullah. Ẹ dákun, ẹ gbà wá lọ́wọ́ àwọn ará bíi ẹ̀fà. Irọ́ ṣe wá pọ̀ tó báyìí. Subhanallah. Irọ́ àtèpè wọ́n mọ méjèèjì ṣe débi pé ní tẹ́ ẹ̀ bá tí gbogbo tó bá lè kéèyàn ní result nù wọn. Kódà kó jẹ́ dókítọ̀, kódà kó jẹ́ lọ́yà, kódà kó jẹ́ pòfẹ́sọ̀. Kó mọ̀ wá jẹ́ yín mọ́, kó jẹ́ ní tí ń fọlẹ̀, àbẹ́ tí ń gbá tọ́ílẹ̀tì, àbẹ́ tí ń kó bàtà, àbẹ́ tí ń kó agbádá, kódà tí ń di máìkì mú. Tọ́ba ilé sọ̀rọ̀ nù wọn báyìí, la yaquluna illa kadhiba, irọ́ ni wọ́n máa sọ láyé wọn. Subhanallah. Àti pé débi pé ní kódà èyí tèmi máa dùn ní tàn bá ti ṣe pé wọn á ara mi ẹ̀yà tó tàn bá ṣe pé ọ̀rọ̀ wọn ti ń wọ̀ wọ́n láyé ti ń wọlé nù ni. Àmọ́ tàn bá ti ṣe pé ọ̀rọ̀ yìí títa jẹ́kun wọ́ sọ òótọ́ ọ̀rọ̀ débi kí ni kún ó ṣe pé alwala'u wal-bara lil Islam, ká nífẹ̀ẹ́ nǹkan lánífẹ̀ẹ́ dojúdé, ànífẹ̀ẹ́ wò pé ní kò lè sí mistake ń bẹ̀. Wallahi fẹ́sìn yìí ni gbogbo ipe ní akẹ́kọ̀ọ́ nbì kan, àṣekínní kan nbì kan lábẹ́ ẹ̀sìn ló wà. Àwa ní nífẹ̀ẹ́ ibi a ti kẹ́kọ̀ọ́ ju ẹ̀sìn Ọlọ́run lọ. Ibi a ti kẹ́kọ̀ọ́ ọjọ́ tó bá ti ń pèpè sí nǹkan tó takò tọ́lọ́run kọ́ nàbùrọ̀ omin, á yọwọ́ yọsẹ̀ lára ẹ̀ ni pé ìwọ ń tiẹ̀ o bá tiẹ̀ lọ, ẹ̀sìn ní àkọ́kọ́. Ọ̀gbọ́, subhanallah, kíyàn kan jáde ń ta rò pé ní bóyá ikú náà tún gbọ́n ẹkú nílà káyìí pé adúrú sọ́ọ̀tù tó gbé lọ́wọ́ ìkọ́ wa nígbà náà pé kódà Saudi gan wọ́n tún sọ wọ́n fi hàn wọ́n Saudi ti túbá wọ́n làwọn sanwó tanràn just of recent. Kí ló tẹ̀ mọ́ parọ́ báyìí? Tẹ́ ẹ bá ti yanu báyìí, irọ́ ló kù. Àfa tán bá ti sọ̀rọ̀, mọ́ fi lè gọgùn sáàsì kankan, kódà mọ́ pé ẹnìkankan náà àwọn àfa, mọ́ sì lọ Twitter kankan. Irọ́ ni wọ́n ń sọ, ohun èyí sòótọ́ wọn ò mọ̀ tọ̀rọ̀ sọ, irọ́ ni àtẹ̀pẹ́ kí wọ́n pe ẹnìkan ní nǹkan tó tó bá òun nú ayé, kí yẹn kẹ́kọ̀ọ́ gboyè kọ́ wá sí pé òun náà wá jáde tó wọ́n ń parọ́ bí kan náà ti sọnù ni. Onígbà náà pé ní gbogbo àwọn yunifásitì Saudi, wọn mọ̀ ń pa òrùn, wọn mọ̀ ń pa astronomy, ha ha, nítorí àti gbèjì èèyàn kan. Òkè báyìí nísìn, èèyàn kan òun nísìn, òun náà wàá sòdodo ọ̀rọ̀, òun náà sòótọ́ ọ̀rọ̀, òun náà ṣe mistake. Gbogbo ayé lápapọ̀ lè ṣe mistake àbí? Nítẹ̀jọ́ ń bára yín sọ yìí ò bá làákàyè lẹ́yìn náà, gbé sí làákàyè wọ, ẹ ronú, ẹ ronú, ẹ yé parọ́ mọ́. Yẹ ẹ̀sìn mọ̀ jùlọ lọ báyìí tó gbójọ́ kan báyìí, irọ́ kan, ojúmọ́ kan irọ́ kan, ojúmọ́ kan irọ́ kan. Lẹ́yìn irọ́ àtẹ̀pè, kò sí nǹkan míì tẹ̀ mọ́ nú ayé. Ìntayé mọ̀mọ́ bẹ̀rù gan nísìn, ayé ò rí mọ́. Èpè àti irọ́ ló kù. Bí àgbàlagbà ni o, bọ́sọ̀mọdé, tẹ bá jòkó báyìí, ìjòkó mọ́ríkà jìfèé kọ́gbọ́n kankan mọ́ mọ́ rọ́lẹ̀ kankan mọ́ parọ́ kẹ́ mọ́ sípè lókù, kò sí nǹkan míì. Ẹ wá nǹkan míì ṣe, ẹ ronú, ẹ ronú pé ẹ bọ́ lọ́hùn pàdé ni. Irọ́ yìí pọ̀, ẹ ṣe kí ló dé wọ́n fi ṣe yín ni. Ẹ̀ ń ta rò pa àbọ̀gbọ́n lọ́dọ̀ rẹ̀ kọ́wọ́ sọ fúngbà náà ni àwọn tí wọ́n kírun lọ́jọ́ kan, ibi tí wọ́n ti mọ̀ káwọn ti ṣòfò. Ọmọ tó mọ̀ tán pè lófò ọmọ ṣé ọ̀rọ̀ náà lọ́kọ́ ọlọ́ọ̀dẹ́bẹ̀ òun àbí tó kọ́ fẹ́ gbèjà rọ́ tó ń pa àwọn kan lẹ́nu òfò sọ́dọ̀ olójúdéwájú Ọlọ́run pẹ̀lú òfò làwọn kan ní tí ò dájú òun rèé o. Káwá lẹ́nìkan lọ́ba sọ orú nǹkan bẹ́ẹ̀, àwọn nígbà náà bọ́n ti máa ń ṣe nù, wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò lẹ́sìn, àwọn pínyàn lọ́mọ náà ni. Ọmọ tó mọ̀ kí yóò ṣòfò, ọmọ tó mọ̀ kí yóò ṣòfò. Àwa bèlè gbogbo ètò ẹ̀yìn sọ wọn àfẹnusọ lásán ni, ẹ̀kàn fẹnu já wáyà ni, kò dá nǹkan kan. Saudi ò fọjọ́ kankan kéde dìgbà tá a wà yìí rí inú ayé. Mo challenge gbogbo anybody tó bá lè wọ́ jẹ́ so tó bá mú wa mọ́ lọ mú wa bí ẹsẹ̀ gànà kan àbí lọ́dọ̀ kìnìún kan, mọ́ copy and paste kan lọ sórí official page Saudi níbi tó bá ti ń follow wọn, bẹ́ẹ̀ lórí X àbí lórí Facebook, ibẹ̀ ni kò ti lọ mú ìròyìn wá pé ní lọ́dún báyìí báyìí o, Saudi ṣe báyìí. Ìkànjá òní onígbà náà pé ní 2015 bó mọ̀ wá, kódà àti fáwọn mọ́ṣá àdáǹgbà wọn nílé kéwú, táwọn fáwọn mọ́ṣá àdáńgbà, táwọn fáwọn mọ́ṣá àdáńgbà sánáwì aláìmọ̀kan ní ọ̀fà ọmọ kankan ní ayé ọlọ́sẹ̀ ń dàgbà bọ̀ wá, ibẹ̀ ń kọ́ làwọn lọ. Àmọ́ tán bá ti sọ̀rọ̀, idha qalu kadhibhum qabla an tabhath, mọ́sọ̀ pé ọmọ wádìí mọ́, irọ́ ni wọ́n máa pa. Hasan ni o, Muawiya lọ́pa. Ẹ máa ṣe làákàyè, ẹ máa ronú, ẹ máa katírẹ̀, ẹ máa kọ́ mọ́ ẹ yóò tẹ́ rí báyìí torí Ọlọ́run. Tọ́ba àbálọ̀ àbábọ̀ wọn lọ sásábẹ́ ṣíyà, wọn lọ sásábẹ́ rọ́fídọ̀, alẹ́ ń jẹ́wọ́ bọ̀ wá àti stishrok àti rọ́fúdù, kẹjẹ rọ́fídọ̀, kẹjẹ musashirik, ntọ́ jẹ́ ìpìlẹ̀ ẹ̀yìn àti ìmọ̀tẹ́ ẹlẹ́ẹ̀mọ̀ náà tẹ́ fi ń da ayé rú. Lẹ́yìn yìí kò sí nǹkan mímọ́. Kódà kẹ́ tún ṣe kòrú jùlọ tó ti kún báyìí nísìnyí, kẹ́ ẹ gbé against àwọn tó bá yẹn lólórí. Kódà bó sọ bàtọ́ pàtàkì ni, bó ṣe aláṣẹ kan tó pàtàkì ni, ẹ ní wo ibi tó ti ń bọ̀ wá. Tá a bá dẹ̀ fojú wo owó, ká fojú wo Sókótó wò síbi tẹ́yìn ti dé yìí, a rí i pé ní wallahi Sókótó síwájú lẹ́sìn, wọ́n síwájú nímọ̀, wọ́n síwájú lọ́làjú, wọ́n tún wá síwájú, wọ́n tún pé nígbàdàn Ìsìlámù jọ yín gan lọ fúnra yín. Mélòó ni yín gan? Mélòó lẹ́wọ̀n? Àfẹ́pẹ́ nìkan. A nífẹ̀ẹ́ ibi àti kéwú.
Àmọ́ wàláhì kò ṣe ju òótọ́ ọ̀rọ̀ lọ. A nífẹ̀ẹ́ bí a ti kọ́ mọ́, àmọ́ wàláhì kò lè ju òótọ́ ọ̀rọ̀ lọ. Òótọ́ ọ̀rọ̀ ní síwájú àtẹ̀sìn Ọlọ́run. Ẹni tó bá fẹ́ kú nínú yín kó lọ kú, ẹni tó fẹ́ sípè kó máa sípè, ẹni tí ó mọ parọ́ kó máa parọ́ lọ. Àwọn ọmọ járọ̀ o, ọmọ bẹ́ẹ̀.
Ẹ kù sáta tí ó parí. Ògbó yín náà lè máa ń tọ́ lọ lórí nẹ́ẹ̀tì. Àwọn èèyàn ti fẹnu wátawàta sínú ìlú lọ. Àwọn olòṣì, àwọn olófò tí ń bínú ológo. Èmi ọ̀sán páyà fi o. Àwọn olòṣì, àwọn olófò tí ń bínú ológo. Wọ́n fẹnu wa rọ́ọ̀bù sí mùdírù tí ẹ ó ṣe yàtọ̀. Bẹ́ẹ̀ àbòsí náà ní bẹ lábẹ́ ẹ̀. Èyí kọ́ làkọ́kọ́ tọ́jọ́ ọdún máa ń ṣe pa. Tó lóde tó lágbára tó tó báyìí. Ìjọ tí mùdírù sọ pé lákìrun, ìjọ mi náà ni wọ́n kírun ní Mọ́sárì. Ìjọ mi náà ni wọ́n kírun ní Ghana. Bọ́lá sùtọ́ọ̀nù kẹ́ fi ń dẹ́rù bà wá wípé sùtọ́ọ̀nù sọ̀jọba ìmùdírù sọ nǹkan míì tó yàtọ̀. Nílẹ̀ Haúsá ni ṣéwù akọ̀rí bàlá bóun náà ṣéwù bàbára tí wọ́n jọ wà nílẹ̀ Haúsá síra wọn títí wọ́n tún ju tiwa lọ. Ọjọ́ tí àfa àwọn àgbà àfa àtọmọ gbogbo tó tí òkú kankan. Ọjọ́ tó dá ọjọ́ mi náà ni wọ́n kírun nílẹ̀ bàbára ní Kánò. Èyí ṣe tó yọ fún àfa mi nìkan lè mú sẹ́nu. Kò sí ní. Kódà ní báwọ̀tí ọjọ́ mi náà ni wọ́n kírun. Èyí tí ó wá jẹ́ ẹ̀mọ̀ wípé ní etí sòkò, èyí tẹ́ ń wí bẹ́ẹ̀, èyí tẹ́ ń kà tọ́ àmùdúrù mọ́tàs, èyí tẹ́ fi mọ̀ pé bí tẹ́ wà nìkan sojú ọ̀nà etí sòkò. Ẹ rí díẹ̀ rí kankan tayọ pé Saudi sọ pé Saudi náà lè gbára lé ìdí ẹ̀rí wọn. Saudi tọ́jọ́ pé kìí ṣàkọ́kọ́ ní tí wọ́n dájọ́ fún wa wípé ọjọ́ tá a gbà wò tá a kírun ni tí wọ́n padà jáde nígbà tá a bá kírun tán wípé gbogbo ayé ẹ̀ foríjì wa, a ṣe mistake. Ẹ wá bí mi léèrè wípé èyí tí wọ́n dá tàṣẹ kírun tẹ̀yìn náà, ǹjẹ́ wọ́n ti jáde bẹ́ẹ̀ àbí wọ́n jáde bẹ́ẹ̀? Nígbà mo dé àyín nìsín ìlà Abdulkadir onílé márùn, wọ́n wo mẹ́sẹ̀gì yẹn lórí fóònù wọn, wọ́n á fi hàn Sheikh Jackman. Sheikh Jackman náà wá fi hàn mí. Mo wá rí níbẹ̀ ọ̀rọ̀ tuntun ni wọ́n sọ yóò sọ̀rọ̀ tàtẹ̀yìnwá o. Saudi ti jáde bí ẹ̀mẹ́ta tí wọ́n dájọ́ tí wọ́n làwọn ṣe mistake. Ọ̀rọ̀ èyí tàṣẹ wá kí tẹ́ táì kí ni yìí, wọ́n tuntun wá jáde, wọ́n jáde níjẹta. Wọ́n ní ọjọ́ tá a dágbé lákìrun tá a kírun mistake la ṣe. Ọ̀rọ̀ tuntun ni mò ń sọ o. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ pé ta ló wí bẹ́ẹ̀, Muhammadu Najimi olórí bẹ́ẹ̀. Ta ni Muhammadu Najimi? Ó dùn ní fún àìhà al-Musamma al-Fiqhi al-Islami as-Saudi, Muhammadu Najimi.
Hakíkọ̀tán lẹ̀.
Wọ́n sọ ẹlẹ́ẹ̀mí àfáà ni mí.
Bàbá ní wọ́n mi ẹ̀dọ́tò. Bàbá ní àfáà làwọn.
Ẹni bí mo ti jẹ́ àfáà, àfáà nìkan kọ́ ni mí o.
Bàbá ní kìí ṣe àfáà nìkan làwọn jẹ́.
Ẹni lọ́ọ̀yà ni mí.
Lọ́ọ̀yà gidi.
Ẹni associate professor of law ni.
Associate Professor of Law ní Faculty of Law, Department of Islamic Law, University of Ìlọrin.
Ẹni bá a bá arápẹrẹ pé kinní kan fẹ́ dún pọ́bọ́.
Bàbá alágbẹ̀rẹ̀ pé kìíní kan fẹ́ dún pọ́bọ́.
Ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara o, ní gbogbo Nàìjíríà.
Ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara, gbogbo Nàìjíríà.
Ẹni kò ní pèsè ju kan tọwọ́ dà yóò fi débi tá a bá wà tí kankan ti fẹ́ dún pọ́bọ́.
Kò ní pèsè tọwọ́ jà lé débi náà láti wà tí nǹkan bá Gbogbo olùkú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹni abẹ́ kí kówó ṣe pẹ̀lẹ́. Kí kówó mú mi ní dèdè ẹkún rẹ̀.